Kòrè t'Olùgbàlà ṣe fún wa, ọba yóò lè ṣe, àwa yóò dúpẹ́.
Èmi yóò dúpẹ́, èmi yóò dúpẹ́. Oore t'Olùgbàlà ṣe fún mi, ọba yóò lè ṣe, èmi yóò dúpẹ́.
Olúwakẹ́mi, ìwọ yóò ṣá máa dúpẹ́. Victoria, ìwọ yóò ṣá máa yọ̀. Torí oore t'Olùgbàlà ṣe fún ẹnì kankan ò lè ṣe, ìwọ yóò ṣá máa dúpẹ́.
Èmi yóò dúpẹ́, èmi yóò dúpẹ́. Oore t'Olùgbàlà ṣe fún mi, ọba yóò lè ṣe, èmi yóò dúpẹ́.
Ah, ó ṣé, ó ṣé o, ọba Olúwa.
Ó ṣé, ó ṣé o, ọba ìgbàlà.
Lórí ayé màmá Ṣẹ́gun, ó ṣé, ó ṣé o, ọba Olúwa.
Ó ṣé, ó ṣé o, ọba ìgbàlà.
Victoria ti lé lọ́dún, arúgbó ọjà, ó ṣé.
Ó ṣé, ó ṣé o, ọba ìgbàlà.
Olúwakẹ́mi, àbá ọdúpẹ́.
Ó ṣé, ó ṣé o, ọba ìgbàlà.
65 years, ó ti pẹ́ o.
Ó ṣé, ó ṣé o, ọba ìgbàlà.
Ọjọ́ náà rẹ̀ bí àná, Ọlọ́run ó ṣe.
Ó ṣé, ó ṣé o, ọba ìgbàlà.
Òpó tó múlẹ̀ wàrọ̀, Ọlọ́run àdúpẹ́ o.
Ó ṣé, ó ṣé o, ọba ìgbàlà.
Victoria ò fojú sunkún ọmọ, àdúpẹ́, ó ṣeun.
Ó ṣé, ó ṣé o, ọba ìgbàlà.
Ó ṣé Ọlọ́run bàbá wa, àdúpẹ́ o.
Ó ṣé, ó ṣé o, ọba ìgbàlà.
Olú ìjọ mímọ́, ó ṣé, ó ṣé, ó ṣé.
Ọba ìgbàlà.
Àfọpẹ́ fún ọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ o.
Ó ṣé, ó ṣé o, ọba ìgbàlà.
Nínú gbogbo ewu ìlàkọjá, ó ṣé o.
Ó ṣé, ó ṣé o, ọba ìgbàlà.
Nítorí àyè ọpẹ́ yọ, Ọlọ́run àdúpẹ́.
Ó ṣé, ó ṣé o, ọba ìgbàlà.
Àní ó ṣé, ó ṣé o, ọba Olúwa.
Ó ṣé, ó ṣé o, ọba ìgbàlà.
Ẹni tán lọ́run ṣe tirẹ̀,
Ta ló lè kọjú ìjà sí?
Ẹni tán lọ́run ṣe tirẹ̀,
Ta ló lè kọjú ìjà sí? Ẹ ó fàyọ̀, ẹ kó fàyọ̀, ẹ ké hallelujah.
Ẹni tán lọ́run ṣe tirẹ̀,
Ta ló lè kọjú ìjà sí?
Nítorí màmá wa Olúwakẹ́mi Tálábí, aya Agboola, ó yá, ẹ bá wa gbéga, ẹ bá wa gbéga, ẹ bá wa gbéga, ẹ bá wa gbé Jésù ga, ọba ọlọ́lá yé. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbé Jésù ga, ọba ọlọ́lá. Fíjọ́ rẹ̀ gbéga, ó gbéga, yé gbéga. Fíjọ́ rẹ̀ gbé Jésù ga, ọba ọlọ́lá ni o.
Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga, ọba ọlọ́lá.
Happy 65th birthday to the most loving and incredible mother in the world. Today, we are all celebrating you and the countless ways you've touched our lives and people's life for your love, for your care, for your guidance. Thank you for being our rock, our confidant, and our best friend. We love you more than words can express. You are not just a mother. You are a guardian angel who has touched and watched over many people, guided them through their loves, their ups and downs. Your wisdom, your patience, and unconditional love have shaped people to the people they are today. We are forever grateful to you. You are such an amazing model for teaching people importance of kindness, compassion, and hard work. Your influence has made a lasting impact in people's life. We are forever grateful, Mami. Alake ọmọ Àlèmáfò Òṣùdé, ọmọ Àlè Ìbọ̀tà. We love you and we will always love you. Ikú ò ní já yín gbà lẹ́yìn wa. We love you. Happy birthday o.